Bó bá wò Olúgbọ́ kó jíire lónìí o. Bó bá wà rẹ̀ ṣàkóso ń re bí ìwọ Angel Ọ̀ṣun lábò bá ti jíire, àbùsẹ̀bùṣe láṣẹ tọlọ́run ọba. Eléèlé June 15, 2022. Angel Ọ̀ṣunlá, o tún ti rántí ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu, wàá máa lọ́rẹ̀, wàá máa bọ̀ ọ̀rẹ́ láṣẹ tọlọ́run ọba. Angel Ọ̀ṣunlá, ẹni bá ní okú lágbára Elédùmarè, onítàn ló ní débámọ́ láyé. Ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kún ni Angel Ọ̀ṣunlá lágbára Elédùmarè, ìyá rẹ̀ ò ní fojú sunkún rẹ̀ láṣẹ tọlọ́run ọba. Angel Ọ̀ṣunlá, happy birthday to you. Oh, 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 oh. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ, Angel Ọ̀ṣunlá. Tán bá ní ta ló ń kí ọ, ta ló ń gé ọ fọdún ọjọ́ bíi tọjọ́ tòní, ṣé bí ìyá rẹ̀ tó gbé bí ọlọ́mọ Adélove, òun ló ní kí n máa kí Angel Ọ̀ṣunlá fọdún ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní lágbára Elédùmarè, ó ní ikú òjijì oníjẹ̀tì rẹ̀ láṣẹ tọlọ́run ọba. Ẹ̀gbọ́n rẹ̀ mọ̀rọ́pẹ́dá, ẹ̀gbọ́n rẹ̀ mọ̀rọ́pẹ́dá, ó ní kí n máa kí ọ, kí n máa gé ọ fọdún ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní lágbára Elédùmarè, ó ní ire àríwá, ire gúúsù, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, á máa jẹ́ tìrẹ láṣẹ tọlọ́run ọba. Angel Ọ̀ṣunlá. Ó yá, tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú ìyá àti bàbá tó gbé bí ọlọ́mọ lọ́nà Àrígídí Àkókò. Ṣé bẹ́ẹ̀ yín lọ́mọ ikú àdìmúlà? Ṣebí ilé yín làkàrà dídí tí ń gbọ́mọ pọ̀ lọ ìjọ? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ òkìtì pọ̀rọ̀ àṣòro gbé bíi ti ọ̀gẹ̀dẹ̀? Ṣé bẹ́ẹ̀ yín lọ́mọ ọlá, ẹ̀yin lọ́mọ ìrénímọ̀ ògún ará ìlágbẹ̀ẹ́dẹ? Ṣé bẹ́ẹ̀ yín lọ́mọ amúdàgboyè? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ẹ̀yin lọ́mọ awórin túrin rọ? Ṣé bẹ́ẹ̀ yín lọ́mọ amúrù ẹkùn wọ́ sísìn? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ẹ̀yin lọ́mọ apẹ̀kùn láì jẹkùn. Happy birthday to you, oh, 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 oh. Angel Ọ̀ṣunlá, ìgbà ọdún ọdún kan ni. Ó yá, tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú ìyá rẹ tó gbé bí ọlọ́mọ lọ́nà Ìgbàrà Odò. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin lọ́mọ ẹlẹ́yẹ tí ń ṣe wẹ́yẹ̀wẹ́yẹ láti dórí oko ọ̀nà Ìgbàrà Odò? Ẹ̀yin lọ́mọ onígbà ẹyẹ láì ṣàjẹ́? Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin lọ́mọ olísọ àrògùrò bẹ́? Angel Ọ̀ṣunlá, ó ti mọ́dọ̀ ọjọ́ ìbí èyí jẹ́ lágbára Ọlọ́run, àrùn onígbẹ̀ẹ́dẹ̀ láṣẹ tọlọ́run ọba. Happy birthday to you, oh, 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 oh. Angel Ọ̀ṣunlá, ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.